Subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Thanks for staying tuned to Facetv Africa. APC must create a room for Tinubu, others to contest Babachir Lawal. APC has been told to allow Bola Ahmed Tinubu to contest for 2023 presidency. Former SGF Babachir Lawal made this plea as he spoke broadly on zoning and 2023 politics. Lawal said the APC national leaders lives for politics and is the force behind President Muhammadu Buhari's victory in 2015. Babachir Lawal, a former secretary of the government of the Federation, has tipped former Lagos State Governor Bola Ahmed Tinubu for his presidency in 2023. Lawal, who had his voice in the 2023 presidency and the politics of zoning, said the All Progressives Congress (APC) national leaders must be given a strong backing to succeed Buhari because he has done a lot for the ruling party. According to him, the APC national leaders was the narrow end of the democratic and revolution that made the defeat of the former president, Goodluck Jonathan, possible. Lawal said that the former governor lives for politics and is the force behind President Muhammadu Buhari's victory in 2015. Speaking about the former Lagos State governor, Lawal described Tinubu as a man who has the tentacles spread across the corporate world, was the only man who knew where and how to raise the money needed. Tinubu does not like to take credit for what he does. He lives for politics, gets his money from politics, and spends it on politics. He has no other interest except politics. Lawal. The money is spent out of his pocket that is uncountable for outside the party's campaign finances and quite amorous. I know this because he is my friend and because I am also involved in Buhari's government. Lawal. Therefore, except we want to bring the wrath of God on our heads, which we don't want, the party must create an environment that is free and fair for anybody who wants to contest, including Tinubu. To do so, let's vote Bola Ahmed Tinubu, the former SGF said. As the politicians continue to outplay one another ahead of the 2023 general election, a founding member of APC, Buba Galadima, has said the leadership crisis rocking the party is as a result of politics of 2023 presidency. Galadima, who had made this known with Daily Sun, further buttressed that power play in ruling party has huge connections with the ambitions of some chieftains who want to succeed President Muhammadu Buhari after his tenure. Thanks for staying tuned to Facetv Africa. I still remain your one and only girl, Oduwole Temitope. You can subscribe to our YouTube channel and you can follow us on other social media platforms, Facetv Africa.
Asiwaju Bola Tinubu shugaban Yarbawa gaba daya. Tinubu a yamma sallama jagoran Yarbawa daya. Ahmad Bola ya yi kokari lokacinsa da tarin dukiya. Lagos, Ogun, Ondo, Oyo, Osun, Ekiti duk gaba daya. Yemi Osinbajo na ciki yana kishin mai gaskiya. Galaya Muhammad na ciki mai baki bashi da wariya. Ebi kulle Amosu na ciki Kayode Fayemi na ciki. Ambode shi ma yana ciki Isiyaka Ajimobi aka. Fashola kayo kokari garkuwan Tinubu baka faɗi ba. Gwamnan Lagos mun gaida kai a yakin nan kai kai gaban. Ga Abdurrahman gwamnan Osun Arẹ́gbẹ́ṣọlá ban bar shi ba. Kun taimaki 'yan Najeriya, Ọlọ́run má bà mí nú jẹ́, Ọlọ́run má bà mí nú jẹ́, má má jẹ́ ń bá musiba pàdé, Ọlọ́run má bà mí nú jẹ́, Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́, Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́, ìwọ Ọlọ́run ló máa ìwọ, Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́, Ọlọ́run kù tì mí nínú, Ọlọ́run kù tì mí nínú, alíkì ọmọ ìṣọ́ ní ìjìgbẹ́, Ọlọ́run kù tì mí nínú. Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi, Ọmọdé.
Káyọ̀wó lóṣù ká tí yọ̀wó àjẹ́ o. Ilé ayé, ilé ayé, fàájì ni o. Ọba ilé tó ṣe sánmọ́ tí ó yá. Ó màmá ní jẹ́, ó màmá ní jẹ́ rú ó bẹ̀ dá o. Yo yo yo, yo yo yo, yo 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 yo. Àtàrà ṣàṣà ó tilẹ̀. Ó ṣe mọ́ látọ̀nà láwùjọ ọláyàpá. Ẹsẹ̀ yan mi ra tata, èmi tó lé kan lẹ́yìn, ìgbà ọdún kan ní. Olúwabùsọ́lá ṣàmúbàrò di ẹni rẹ̀. Abíọ́dún, ọdún làwọn mi èèyàn mi ra tata. Torí ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ìjà alára ò tán bọ̀rọ̀, à ń jù wọ́n ò ṣe wí lẹ́jọ́. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ìṣẹ́ ìṣẹ́ yẹ kẹ́yẹ máa fò lójú ọ̀run. Ìṣẹ́ ìṣẹ́kù kẹ́kù máa rìn nínú igbó. Ìṣẹ́ ìṣẹ́já kẹjá máa wẹ̀ nínú ibú. Kìkì nánà dínà mo bẹ̀rẹ̀ mo kọjá. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ẹ má mi kíyọ̀ mí èèyàn mi rà tata. Fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé. Fowó dé lọ sọ pé ìmọ̀ bá lọ́wọ́, ìmọ̀ bá lọ́wọ́ máa fi lò gbà sára mi o. Àwọn aṣọ tó dáa, máa jẹun tó dáa, máa gbádùn ara mi, máa ṣe fàájì dọ́gba. Bóyá lọ́la, bóyá lọ́la, ikú lè dé lójijì. Ẹlẹ́dàkájọ́, ẹlẹ́dàkájọ́, ẹ̀dàgbàgbé àti sùn.
Subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.